إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على من بعثه الله رحمة للعالمين، سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsálátù fún Annabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Annabi wa Muhammad àtòun àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sahaba àti gbogbo àwa náà tá wà lórí ìlànà Annabi wa Muhammad. Àdápadà orí àsálát Ọlọ́run ṣe ní èrè jẹ́ ayé tàlkìyàmá fẹ́ni kọ̀ọ̀kan wa. Akí ara wa ní gbogbo bí ta ti láǹfààní láti máa wò wá, níbi gbogbo bí ta ti láǹfààní láti máa gbọ́ wa, lọ́mọdé wa, lálàgbà wa, lọ́kùnrin wa, lóbìnrin wa. Albarka láti ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run yóò fi rọkiri ká alámọ̀rí ẹnì kọ̀ọ̀kan wa. Ayọ̀ látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run yóò mú bẹ́ni kọ̀ọ̀kan wa. Ìdùnnú látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run yóò mú bẹ́ni kọ̀ọ̀kan wa. Lẹ́yìn ìgbà tí a fi ọpẹ́ fún Ọlọ́run, tí a ṣe àsálátù fún Ànábì wa Muhammad, atọrọ ìdàgbàsókè, oríire, àlékún, Ọlọ́run bá wa mú bá ojúlé Sunna TV tí à ń bẹ yìí àti gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ojúlé iṣẹ́ tá ń bẹ yìí. Ọlọ́run bá wa mú ìdàgbàsókè bá wọn nínú ọlá, nínú àlàáfíà, nínú àrísìkí, nínú ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fún wọn. Gbogbo àwọn tọ́lọ́run wá lò lóní sábàbí tí a fi gbé irú nǹkan yìí kalẹ̀, tọmọ aráyé ń jàǹfààní lára rẹ̀, tá ma kí lọ́lọ́run sọ, kí lànábì sọ, kí lọ́lọ́run fẹ́, kí lànábì fẹ́, kí ni tọ́lọ́run ò fẹ́, kí ni tánàbì rẹ̀ ò fẹ́. Tántara prógrámù yìí, tántara rẹ̀ mọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ntọ́tọ́ àti tí ọ̀tọ̀. Ọlọ́run mọ iye wa, Ọlọ́run mọ̀ nǹka wa. Bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa Alhaji wa Saifuddin Àríkọ́ṣe, tí Ọlọ́run ọba lò yín nílò dáadáa sójú ọ̀nà tó dáa. Ọlọ́run lọ́ba tí máa san ẹ̀dá lẹ́san lórí iṣẹ́ rere tó bá ṣe, eléyìí iṣẹ́ rere ni. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa san yín lẹ́san èyí tó dáa jẹ́ èyí tẹ́ ṣe yìí lọ. Bẹ́ẹ̀ bákan náà, fàkókò ìfi tọrọ fún àwọn bàbá Alhaji wa Saifuddin Àríkọ́ṣe tí wọ́n ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa foríjì wọ́n. Bẹ́ẹ̀ bákan náà, àwọn afá wa gbà èyí tí àwọn àti bàbá yìí tí wọ́n jọ sẹ̀mí, àwọn náà ni bàbá wa Alhaji Sheikh Shitu Thani. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa foríjì wọ́n, ọlẹ́ àánú ti Ọlọ́run. Àwa kí àwọn bàbá wa tòní, bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa Sheikh Abdulhamid Alawo, tó jẹ́ pé àwọn náà ni wọ́n di ọgbà markazi mú tí wọ́n ń darí rẹ̀ lónìí. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa dúró tì yín, Ọlọ́run bá wa gùn yín lẹ́mìí. Gbogbo ntọ́lọ́run ti ṣe fún yín lóore, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o, ọlẹ́ àánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, àtọ̀rọ̀ fún àwọn dókítọ́rù wa ẹni yẹn ni àpọ́nlé ni, àwọn dókítọ́rù wa Abdulrahim Shitu Thani, léyìí tó jẹ́ pé àwọn náà ni wọ́n ń gbé prógráàmù jáde fún wa lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan, léyìí tí wọ́n máa jàǹfààní fún ọmọ aráyé. Gbogbo wàhálà tẹ́ ń ṣe yìí, àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ọgbà àlìjánná Firdaus, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa fi san yín lẹ́san lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà àti ẹ̀mí gígùn lórí ilẹ̀ ayé. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa ṣe bẹ́ẹ̀ fún yín, Ọlọ́run ti Ọlọ́run. Gbogbo àwọn òṣìṣẹ́ ojúlé iṣẹ́ ìpátá, àlùbáríkà láti ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run mú bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, ẹ̀ń tí a mú wá fúnra wa lónìí, òun náà ni àlàyé nípa hadith ọ̀kan nínú àwọn ahadithi annabiwa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí ó wí fún wa nínú rẹ̀ wípé ittaqillaha haythuma kunta.
Àdísì tí Ànábì sọ nípa rẹ̀ wípé bẹ̀rù Ọlọ́run, ittaqillaha haythuma kunta, bẹ̀rù Ọlọ́run ní gbogbo àyíká ibi tó bá ń bẹ. Àdísì yìí iná ni ta fẹ́ ṣàlàyé rẹ̀ fún wa, iná la fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀ fún wa lónìí. Ẹni tó gba àdísì yìí wá ká tó lọ síbi àdísì yìí, òun náà ni Abi Dharr Jundub bun Junada. Abi Dharr ló gba àdísì yẹn wá, tí ń ṣe Jundub ọmọ Junada. Òun gbà wá láti ọ̀dọ̀ Abi Abdurrahman Mu'adh bun Jabal radiyallahu anhuma, yọlọ́lọ́n kọmọ lọ bá àwọn méjèèjì. Mu'adh bun Jabali òun gbà wá látọ̀dọ̀ Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Qal, Ànábì ní ittaqillaha haythuma kunt, bẹ̀rù Ọlọ́run ní gbogbo àyíká ibi tó bá ń bẹ. Ọ̀ ń bẹ nú ilé ní kárí bẹ̀rù Ọlọ́run lára rẹ, ọ̀ ń bẹ níta ní kárí bẹ̀rù Ọlọ́run lára rẹ, ọ̀ ń bẹ lájò ní kárí bẹ̀rù Ọlọ́run lára rẹ, ọ̀ ń bẹ nú ẹgbẹ́ kan ní kárí bẹ̀rù Ọlọ́run lára rẹ, ò sínú ẹgbẹ́ kan ní ìwọ nìkan náà lọ ń dágbé kárí bẹ̀rù Ọlọ́run lára rẹ. Gbogbo àyíká ibi tó bá ń bẹ, ó yẹ ká máa rí ẹ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ànábì wa ní wa atbi'i sayyi'ata alhasanata tamhuha. Bọ́ bá ti wá ṣe ń tí ọ̀dà kan, ó bọ́ àwọn èèyàn sí ní ọjà ń bá àwọn èèyàn ní. Ànábì ní dáadáa ni ó fi pẹ̀lú ẹ̀. Nígbà tó bá rí wípé ó ṣe ń tí ọ̀dà, dáadáa ni kó máa ṣe níkẹyìn náà, máa ṣe dáadáa. Nítorí pé dáadáa tá ń ṣe nì, a máa pa ìbàjẹ́ tẹ̀yìn bá ti ṣe tẹ́lẹ̀, dáadáa nìyọ́ máa parẹ́. Kò wá ní jẹ́ kọ́lọ̀ ń bojú wo àìdáa tó ti ṣe tẹ́lẹ̀ látara dáadáa èyí tó bá ṣe, èyí tó bá ti pọ̀. Ṣùgbọ́n lẹ́ni tí ó máa kábàámọ̀ pé àá kí ló dé tí mo ṣe léyìí lórí àìdáa tó bá ṣe, wàá kábàámọ̀ lórí ẹ̀ pé àá Ọlọ́run, kí ló adé tí mo wá fi ṣe léyìí rẹ Ọlọ́run, mo mọ̀ ti ṣàbòsí ẹ̀mí ara mi. Nígbẹ̀yìn náà ó máa wá ṣe dáadáa, ó sì ní padà sídìí àìdáa mọ́. Dáadáa tó bá ń ṣe nìyọ́ máa pa, yóò pa àìdáa tó ṣe nìyọ́ pa rẹ́. Ọlọ́run wà ní bójú wa ìdá ni èyí tó bá ṣe. Àwa ni wa khaliqin nasa bi khulqin hasan. Bọ́ọ̀bá bá àwọn èèyàn ṣe, bọ́ọ̀bá bá àwọn èèyàn lò, bá àwọn èèyàn lò pẹ̀lú ìwà tó dáa, bá àwọn èèyàn lò pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀, bá àwọn èèyàn lò pẹ̀lú ìwà ẹni tó lẹ́kọ̀ọ́, bá àwọn èèyàn lò léyìí tí wọ́n fi mọ̀ pé ọmọlúwàbí parí sára alágbájá. Má bá èèyàn lò nílò pé ta ni yín, ta lẹ jẹ́, ìmọ̀ fojú kéré èèyàn, kẹ́yìn má jámọ́ nǹkan kan lójú èèyàn. Ìwà ẹni tí ń ṣe mótómótó leléyìí, ìwà tí ó dáa ni a gbọ́dọ̀ fi ròyìn ọmọlúwàbí èèyàn. Bá àwọn èèyàn lò nílò tí wọ́n fi máa mọ̀ pé alágbájá ẹni rere ni, léyìí tó jẹ́ pé tó bá sí láàrin wọn, wọ́n sì máa jẹ̀rán rẹ̀, wọ́n wá ọ. Ẹnbẹ́ náà àwọn èèyàn tó jẹ́ pé nígbà táwọn èèyàn bá rí wọn mọ́, wọn ò ní wá wọn, ò sì ní bèrè wọn, sábà yìí pé oníjàmbá ni. Wọn ò ní fẹ́ kó súnmọ́ àwọn, sábà yìí pé oníjàmbá ni. Ọ̀pọ̀ náà àwọn èèyàn bẹ́ẹ̀. Àmọ́ tó bá lu àwọn èèyàn pẹ̀lú ìwà tó dáa, wọ́n gbé nǹkan pamọ́ sí ọ lọ́wọ́, àsìkò tó tí wọ́n fẹ́ gba nǹkan wọn dá padà fún wọn. Nígbà tí ìnira kàn wọ́n, wọ́n rí ọ lásìkò náà, ó bá wọn kẹ́dùn látara ìnira tó kàn wọ́n bẹ́ẹ̀, bákan náà ó sì bá wọn yọ̀ látara oríire tó dé bá wọn. Ó rí wípé bọ́ọ̀ bá sí láàrin wọn, wọ́n máa jẹ̀ràn rẹ̀. Ẹ̀rí hadisi yìí, Ìmáàmù Tirmizi ni wọ́n gbà wá, wọ́n sì jẹ́ kó wáyé pé hadithun hasan, hadithu tó dáa ni. Nínú apá kan àkọọ́lẹ̀ wọ́n jẹ́ kó yọ wáyé pé hasanun sahih, hadithu èyí tó ṣe kí ni, èyí tó dáa tó lálàáfíà ni. Ẹ wá wo arákùnrin tá a mọ̀ sí Jundub bun Junada yìí, òun náà ni ọmọ Abi Sufyan bun Ubayd bun Haram min bani Ghifar, nínú ìran Ghifar ni wọ́n ti wá. Ọ̀kan nínú àwọn ẹni tí wọ́n jẹ́ alákọ̀ọ́kọ́ nínú àwọn ẹni tó jẹ́ pé Ẹni ẹ̀ṣà ni wọ́n, ẹni ẹ̀ṣà ni wọ́n lára àwọn sahaba, àwọn tí wọ́n bá Ànábì wa Muhammad sallam tí wọ́n bá lògbà, lára àwọn ẹni ẹ̀ṣà yìí tó bá ànábì lògbà ni. Òun náà dẹni aláàkàrún ẹni tó kọ́kọ́ wọnú Islam nígbà tí Ànábì wa Muhammad sallam tó mú Islam wá. Lẹ́yìn náà arákùnrin padà lọ sí ìlú rẹ̀ lọ́dọ̀ àwọn ìjọ rẹ̀, ó wá ń gbé pẹ̀lú wọn. Ṣùgbọ́n nígbà tó rí wípé ànábì ṣe hijira, ó kúrò ní ìlú Mẹ́kà lọ sí ìlú Madina. Arákùnrin yìí bákan náà ó tẹ̀lé Ànábì wa Muhammad sallam, ó lọ bá ànábì nílùú Madina. Ó wà pẹ̀lú Ànábì wa Muhammad, wajahada ma'ahu, ó jagun pẹ̀lú ànábì. Bẹ́ẹ̀ bákan náà wọ́n jẹ́ kó yọ ayé pé arákùnrin yìí bákan náà òun náà lẹni tí ń ṣàlàyé ẹ̀sìn fún àwọn ènìyàn nígbà tí Abubakar, nígbà tí ó rólé, nígbà tí ó sí ànábì láyé má. Bẹ́ẹ̀ bákan náà nígbà tí Umaru náà rólé, tó jẹ́ pé náà ní ń darí ìjọ mùsùlùmí nígbà tí ó sí Abubakar láyé má. Arákùnrin lẹni tí ń ṣàlàyé ẹ̀sìn fún àwọn èèyàn. Àti Usman bákan náà lásìkò Usman, àsìkò Abubakar àti Umar àti Usman, òun ní ń ṣe àlàyé ẹ̀sìn fún àwọn ènìyàn. Wa kana tudrabu bihi al-mathal fi sidik. Arákùnrin jẹ́ nìkan tí wọ́n fi máa ń ṣàpèjúwe níbi òótọ́, sábà wípé olóòótọ́ ni. Wa huwa awwalu, òun náà dẹni alákọ̀ọ́kọ́ ẹni tó kọ́kọ́ kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bitahiyyatil Islam, pẹ̀lú okú Islam. Òun alákọ̀ọ́kọ́ ẹni tó kọ́kọ́ kí ànábì pẹ̀lú okú Islam tá a mọ̀ sí Assalamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Òun alákọ̀ọ́kọ́ ẹni tó kọ́kọ́ kí ànábì. Rawa lahu al-Bukhari. A rí wípé hadisi rẹ̀ tá bá wọnú Sahih al-Bukhari, a rí hadisi rẹ̀ tó pọ̀ dáadáa níbẹ̀. Bẹ́ẹ̀ bákan náà tá bá wọnú Sahih Muslim, a bá hadisi arákùnrin a bá ń bẹ̀. Kí ìyọ́nú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa lọ bá. Ká wá wo hadisi yìí, bí a bá wo àfa àgbàtà mẹ́ sí Almanawi. Almanawi òun náà ni Muhammad Abdulrauf Tajul Arifina Ibn Ali bun Zain al-Abidin, òun náà ni à ń pè ní Almanawi. Àwọn sọ yí pé hadisi yìí min al-qawa'id al-muhimma, lára àwọn ìpìlẹ̀ kan èyí tó tóbi tó gbangban níbẹ̀. Sábà yí pé bàbá wo hadisi yìí, ó ṣàfihàn ẹni tí ń jẹ́ orí ayé àti ọ̀run, ó ṣàfihàn rẹ̀ fún wa. Bẹ́ẹ̀ bákan náà hadisi yìí náà tún kójọ bákan náà èyí tí ó pọn dandan fẹ́ni tá a la nǹkan bọ lọ́rùn tí ń ṣe àwa mùsùlùmí, èyí tó pọn dandan tá a gbọ́dọ̀ ṣe kí ni, tá a gbọ́dọ̀ ṣàkíyèsí ẹ̀ níbi ntọ́jẹ́tọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà àtẹ̀tọ́ ọmọ ènìyàn. Torí ẹni tí bá ti ń bẹ̀rù Ọlọ́run, ẹ rí i pé Olúwa rẹ̀ ti ń ṣọ́ ẹ̀tọ́ Ọlọ́run nìyẹn. Ìbẹ̀rù Ọlọ́run rẹ̀ ni ò ní jẹ́ kó lọ mutí, ìbẹ̀rù Ọlọ́run rẹ̀ ni ò ní jẹ́ lọ ṣe sìná, ìbẹ̀rù Ọlọ́run rẹ̀ ni ò ní jẹ́ kó ṣàbòsí ẹnìkan. Bẹ́ẹ̀ bákan náà yóò tún máa ṣọ́ ìwọ̀ àwọn ènìyàn. Ìbẹ̀rù Ọlọ́run tí bá ń bẹ lọ́wọ́ ẹ̀, ìbẹ̀rù Ọlọ́run tí bá ń bẹ lọ́kàn ẹ̀, òun ni ò ní jẹ́ kó jàǹbá àwọn èèyàn, òun ni ò ní jẹ́ pé kó gba owó lọ́dọ̀ àwọn èèyàn tí ò wà ní lẹ́mìí àti dá padà fún wọn. Bẹ́ẹ̀ bákan náà àwọn ẹlòmíín náà tún sọ yìí pé hadisi yìí bákan náà jami'un li jami'i ahkami sharia, ó kó ọ̀pọ̀lọpọ̀ gbogbo ohun tí ń jẹ́ òfin Islam, ìdájọ́ Islam, hadisi yìí kó jọ. Léyìí tó jẹ́ pé kò sí ọ̀kan nínú àwọn ìdájọ́ Islam tí ò sí nínú hadisi yìí. Bí a bá wá wo Ibn Ala as-Siddiqi rahimahullah, àwọn jẹ́ kó wáyé pé wa hadha min jawami kalamihi, lára àwọn ọ̀rọ̀ ṣókí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam léyìí tó sì kó ọ̀pọ̀lọpọ̀ ìtumọ̀ tó kó lọ́wọ́ náà ni hadisi ittaqillaha haythuma kunta. A rí i pé hadisi yẹn ó kéré jọjọ, ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀ ń tó pọ̀ ni. Fa inna taqwa, nítorí pé ìbẹ̀rù Ọlọ́run tó rí ni, wa in qalla lafdhuha, bàbá rí wípé gbólóhùn náà ó kéré jọjọ, jami'atun li huquqihi, a rí wípé ó kó tí ń jẹ́ ẹ̀tọ́ Ọlọ́run ó kó lọ́wọ́. Idh hiya ijtinab Kulli manhiyyin anhu, nítorí pé n tá ń pè ní takwa, ìjìnà sí gbogbo ntọ́lọ̀ ń kọ̀ fún wa, òun là ń pè ní takwa. Bẹ́ẹ̀ bákan náà, wa fi'li kulli ma'murin bihi, ìṣe gbogbo ntọ́lọ̀ ń pa wá láṣẹ rẹ̀, gbogbo ntọ́lọ̀ ní ká jìnà sí, hadisi mú lọ́wọ́. Bẹ́ẹ̀ bákan náà, gbogbo ntọ́lọ̀ ní a ṣe, á rí pé ń bẹnu hadisi. Ìbẹ̀rù Ọlọ́run èyí náà ni ó jẹ́ kó ṣe gbogbo ntọ́lọ̀ ń bá pa ọ́ láṣẹ rẹ̀. Ọlọ́run ní á kírun, ìbẹ̀rù Ọlọ́run ló fi kí. Ọlọ́run ní á gbàwẹ̀, ìbẹ̀rù Ọlọ́run èyí tí bá ń bẹ lọ́kàn rẹ̀ ní ó jẹ́ ó gbàwẹ̀. Ọlọ́run ní á yọ zaka, ìbẹ̀rù Ọlọ́run tí bá ń bẹ lọ́kàn rẹ̀ ní ó jẹ́ ó yọ zaka. Ọlọ́run ní ká lọ sí hajj, ìbẹ̀rù Ọlọ́run tí bá ń bẹ lọ́kàn rẹ̀ ní ó jẹ́ kó lówó lọ́wọ́ tó fi kọrí sí Mẹ́kà láti lọ ṣe hajj. Ọlọ́run ní á má ṣe ṣìnà, ìbẹ̀rù Ọlọ́run tí bá ń bẹ lọ́kàn rẹ̀ ní ó jẹ́ ó fi ṣìnà kalẹ̀. Ọlọ́run ní á má jalè, ìbẹ̀rù Ọlọ́run tí bá ń bẹ lọ́kàn rẹ̀ ní ò ní jẹ́ ó jalè. Ọlọ́run ní á má jàǹbá àwọn èèyàn, ìbẹ̀rù Ọlọ́run tí bá ń bẹ lọ́kàn rẹ̀ ní ò ní jẹ́ ó jàǹbá àwọn èèyàn. Ọlọ́run ní á má ṣàbòsí, ìbẹ̀rù Ọlọ́run tí bá ń bẹ lọ́kàn rẹ̀ ní ò ní jẹ́ ó ṣàbòsí. Gbogbo ẹni tí ó bá ti lè ṣe gbogbo èyí tá a wí, fahuwa minal muttaqina alladhina sharrafahumullahu ta'ala fi kitabihi. Wọ́n ti wà lára àwọn olùbẹ̀rù Ọlọ́run, àwọn ẹni tó jẹ́ yí pé Ọlọ́run gan fúnra rẹ̀ ó pọ́n wọn lé nínú alukur'ani rẹ̀ pẹ̀lú àwọn oríranran ẹni tí ń jẹ́ àpọ́nlé lọ́lọ́run fi pọ́n wọn lé. Ittaqillah, bẹ̀rù Ọlọ́run, òun náà ni ittakhidh wiqayatan wa hajizan yamna'uka wa yahfaduka min sakhtillah. Òun náà ni wípé kó mú ẹni tó lè sọ ọ kan àbí gàgá kan gbá a mú, yamna'uka, léyìí tí ó máa kọ̀ fún ọ àbí léyìí tí ó máa sọ ọ níbi àti rí ìbínú Ọlọ́run àbí láti rí ìjìyà Ọlọ́run. Gbogbo ẹni tí ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ lọ́kàn rẹ̀, ẹ rí wípé irú wọn ò lè rí ìjìyà Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà wọn ò sì ní rí ìbínú Ọlọ́run, nítorí pé ìbẹ̀rù Ọlọ́run tí ń bẹ lọ́kàn wọn nì kò ní tarí wọn lọ síbi tí wọ́n ti ṣe ń tọ́lọ́run ọ̀fẹ́ débi wípé wọ́n wá rí ìjìyà rẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run tí ń bẹ lọ́kàn wọn yóò máa tarí wọn lọ síbi ìmáa ṣe gbogbo ntọ́lọ́run fẹ́, léyìí tó jẹ́ pé iná ni wọ́n padà fi rí àánú Ọlọ́run gbà nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Ó ní haythuma kunta, ní gbogbo àyíká ibi tó o bá ń bẹ, àyè fi ayyi makanin wa zaman, gbogbo àyè ó wù ọ́ máa bẹ, gbogbo ìgbà yóò wù ọ́ jẹ́, ìbẹ̀rù Ọlọ́run gbọ́dọ̀ wà lọ́kàn rẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run ṣe ń tá a gbọ́dọ̀ ní lásìkò kan tá a ní ní lásìkò kan, gbogbo ọjọ́ ayé wa ó gbọ́dọ̀ kún fún ìbẹ̀rù Ọlọ́run ni. Fẹ́ni tó bá fẹ́ róríire tayé talkiyama, ó gbọ́dọ̀ fi ìbẹ̀rù Ọlọ́run fi lo àlámọ̀rí rẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run tí bá ń bẹ lọ́kàn rẹ̀, èyí náà ni ó jẹ́ kó rìn lórí ọ̀nà tó tọ́. Ìbẹ̀rù Ọlọ́run tí bá ń bẹ lọ́kàn rẹ̀ ni ó jẹ́ kó dá ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tí ń bẹ lọ́rùn rẹ̀, ni ó jẹ́ kó dá a padà fẹ́ni tó lẹ̀tọ́, nítorí ọmọ mọ̀ yìí pé bọ́ọ̀ bá dá a padà, ẹlẹ́tọ̀ọ́ yóò padà gbẹ̀tọ́ rẹ̀ lálkìyàmà. Ìbẹ̀rù Ọlọ́run ni ó jẹ́ kó ṣe gbogbo ohun tó tọ́ àti ohun tó yẹ kẹ́yìn ṣe nu ayé. Àwa ni wà atbi alhik, òun náà ní pé bọ́ bá ti wá rí pé àlámọ̀rí rẹ̀ kùdìẹ̀kudiẹ níbì kan, ọ̀ṣẹ́ Ọlọ́run láàyè kan, ọ̀ṣàbòsí láàyè kan, ó bọ́ àwọn èèyàn sí láàyè kan, ntọ́ yẹ ọmọ ṣẹlẹ̀ kan náà, dáadáa ni ọmọ mú wáyé, dáadáa ni ọmọ ṣe, má jìnnà sí mọ́sálásí, máa kírun sásìkò ẹ̀, máa ṣe sàrà, máa ṣe dáadáa, gbogbo oríran dáadáa ni ọmọ ṣe nígbà tó bá ti rí wípé o ti ṣàbòsí, ó yá ṣàbòsí ẹ̀mí ara rẹ, àbọ̀ ṣàbòsí àwọn èèyàn, dáadáa ni ọmọ ṣe. Nítorí pé dáadáa tó bá ń ṣe yìí, òun ni ó máa pa àìdáa tó bá ṣe kí ni, àìdáa tó ṣe é nì, dáadáa ni ó máa parẹ́ o. Àwa ni Khaliq, òun náà ni wípé gbìyànjú láti máa bá àwọn èèyàn ṣe, bá àwọn èèyàn lò pẹ̀lú ìwà tó dáa, má jàǹbá àwọn èèyàn, ní ìbáṣe tó dáa pẹ̀lú àwọn èèyàn, léyìí tó jẹ́ pé wọ́n máa jẹ́ràn rẹ nígbà tí wọ́n bá rí ọ. Bí a bá wo at-taqwa, nígbà tí Imam Ali, nígbà tí wọ́n fẹ́ ṣàlàyé kí ni tá ń pè ní at-taqwa fún wa, wọ́n ní òun náà ni al-khawfu min al-jalil, òun náà ni ìbẹ̀rù Ọlọ́run ọba, ọba tó gbangban, ẹ̀dá gbọ́dọ̀ bẹ̀rù rẹ̀.
Bàbá ti ń bẹ̀rù Ọlọ́run pé á Ọlọ́run yóò máa yẹ iṣẹ́ mi wò níjọ́ kan, yóò bi mí léèrè báwo mo ti ṣe láyé gbà, ó rí wípé yóò lè jẹ́ kó sáyé dáadáa. Bẹ́ẹ̀ bákan náà, wal amal bit tanzil, ẹ̀yẹ́ gbọ́dọ̀ fi alukur'ani tá a sọ kalẹ̀, ẹ̀dá gbọ́dọ̀ fi ṣiṣẹ́ ṣe. Gbogbo ẹni tó bá fi ti ń bẹ nínú alukur'ani tó fi ṣiṣẹ́ ṣe àti tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó mú wá lọ́rọ̀ rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ yọ paasi láyé, bẹ́ẹ̀ bákan náà yọ paasi lálùkìyàmà. Irú ẹni bẹ́ẹ̀ yọ là láyé, bẹ́ẹ̀ bákan náà yọ là nígbà tí ó bá di ọjọ́ alùkìyàmà. Àmọ́ gbogbo ẹni tí ó bá ti fi alukur'ani fi ṣiṣẹ́ ṣe, bẹ́ẹ̀ bákan náà kò fọ̀rọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam fi ṣiṣẹ́ ṣe, báwọn èèyàn bá ń là níbi ìjìyà tọlọ́run lálùkìyàmà, irú ẹni bẹ́ẹ̀ ò ní bọ́ níbi ìyà Ọlọ́run. Sábà wípé ntọ́ yẹ ọ́ tọ́ ọ sọ́nà láyé ó fi kalẹ̀, ntọ́ yẹ ó ṣe láyé lẹ́yìn tó jẹ́ pé bọ́ bá tẹ̀lé rẹ̀ alámẹ̀rí rẹ̀ yóò da láyé, bẹ́ẹ̀ bákan náà yóò da lálùkìyàmà, ó fi kalẹ̀. Òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ bákan náà ó ní wal qana'atu bil qalil, ìbẹ̀rù Ọlọ́run òun náà ni kí díẹ̀ tí bá ń bẹ lọ́dọ̀ rẹ kó tó ọ. Ìbẹ̀rù Ọlọ́run lélẹ́yìí náà, ìbá tí ń bẹ lọ́dọ̀ rẹ tá a fún ọ jẹ́ ó tó ọ. Ó rí i pé ń ta fún ọ tí ó bá ti tó ọ, ó rí wípé wàá padà ṣe ń tọ́lọ́hun ọ̀fẹ́, torí pé ipò tọ́lọ́hun gbé ọ sí kò tẹ́ Ọlọ́run nìyẹn. Gbogbo ẹni tọ́lọ́hun bá sì ti gbé sáàyè kan tí ó bá ti tẹ́ lọ́rùn, ẹ rí i pé yóò fọwọ́ ara rẹ̀ fi fantí yóò lágbára jù ú lọ, kò wá ní bọ́m̀bẹ̀. Láti bẹ̀ lọ yóò padà rí ìbínú Ọlọ́run látara nǹkan ni. Bẹ́ẹ̀ bákan náà wal isti'dad liyawmi rahil, ẹ̀dá gbọ́dọ̀ gbáradì, ẹ̀dá gbọ́dọ̀ pèsè kalẹ̀ liyawmi rahil, fọjọ́ tó lu ààrẹ fẹ́ kúrò láyé, nítorí pé ayé tá ń bẹ yìí a fẹ́ gbénu rẹ̀ fásìkò díẹ̀ ni, àsìkò díẹ̀ la ní láyé. Ìbá àsìkò tá a ní láyé yẹn náà ó yẹ ká fi lè ṣe dáadáa ká bá lè rèrè rẹ̀ gbà nígbà tá a bá kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé kò sẹ́nìkan nínú wa, dúdú wa ní, funfun wa ní, ọmọdé wa ní, alàgbà wa ní, ọkùnrin wa ní, obìnrin wa ní, kò sẹ́nìkan tó fẹ́ ṣe gbére nínú ayé yìí. Á padà lọ níjọ́ kan náà ni, á padà lọ níjọ́ kan. Àmọ́ kí ni tá a fẹ́ lọ bá lálùkìyámà níbi tá ń lọ, èyí ń gangan ló ṣe pàtàkì, torí pé àwọn ẹnìkan ọ̀rọ̀ wọn padà já sínú ìdùnnú, yóò padà já sáyọ̀. Ṣé lára wọn là ń bẹ ni àbáwọn ẹni tó jẹ́ pé ọ̀rọ̀ wọn yóò padà já síná àti wàhálà àti ìdààmú? Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, èmi àti yín, Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ọ̀rọ̀ rẹ̀ yóò padà já síná nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Nínú ìdùnnú àti ayọ̀ òun náà ni kọ́rọ̀ wá já sí nígbà tó bá di ọjọ́ alkiyama. Ittaqillah haythuma kunt, bẹ̀rù Ọlọ́run ní gbogbo àyíká ibi tó bá ń bẹ. Ay ittaqi fil khalwa, ọ̀ ń bẹ láàyè kan tó jẹ́ àyè ìdákọ́ńkọ́ tẹ́nìkan ò sí ń bẹ̀, ìwọ nìkan ló ń bẹ ń bẹ̀. Má lérò yìí pé bóyá ìwọ nìkan ló wà ń bẹ̀, mọ̀ yìí pé Ọlọ́run tó ṣẹ̀dá rẹ̀ kún ọ níbẹ̀. Gbogbo ń tó bá fẹ́ ṣe níbẹ̀, mọ́ sọ pé mi nìkan náà ni mo wà ń bí, tí n bá ṣe níbí mo ṣe gbé ni, ẹnìkan ò kúkú rí mi. Yá mọ̀ yìí pé ọba tó ṣẹ̀dá rẹ̀ ó mọ̀ rí ọ láàyè ibi tó pamọ́ sí ni, láàyè ibi tó fira rẹ̀ pamọ́ sí tó lérò pé ẹnìkan ò rí ọ, Ọlọ́run rí ọ. Máa bẹ̀rù Ọlọ́run níkọ̀kọ̀, kama tattaqihi bi hadratin nas, gẹ́gẹ́ bó ti ṣe ń bẹ̀rù rẹ̀ níbi táwọn èèyàn ń bẹ. Torí pé ìṣesí ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn lónìí òun náà ni wípé nígbà tá a bá ráwọn èèyàn láàmú sẹni Ọlọ́run, ṣùgbọ́n nígbà tó bá kó àwa nìkan ìwà ìbàjẹ́ láàmú hù lánìyàn wípé bóyá ẹnìkan ò rí wa, léyìí tó sì jẹ́ wípé ọba tó ṣẹ̀dá wa kò sí ohun tó pamọ́ sí i o. Bẹ̀rù Ọlọ́run fi sa'iril amkina, gbogbo àyíkáyé ibi tó bá ń bẹ náà ni kò ti bẹ̀rù Ọlọ́run, nínú ilé, nínú ọkọ̀, níta, láàrin ẹbí, láàrin ọ̀rẹ́. Ìbẹ̀rù Ọlọ́run òun ni kò fi lò wọ́n, ìbẹ̀rù Ọlọ́run òun ni kò fi ṣe gbogbo àlámọ̀rí rẹ̀, nítorí kó ọba lè jẹ́ nìkan ìtọ́jẹ́ yìí pé ó padà ráàánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn ẹni tí wọ́n lo àlámọ̀rí wọn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, ẹ rí pé àwọn náà ni wọ́n máa ṣe ń tọ́lọ́run fẹ́, àwọn náà lẹ́ẹ̀sì rí léyìí tọ́jẹ́ pé wọ́n á jìnnà sí ń tọ́lọ́run ọ̀fẹ́, sábà ìbẹ̀rù Ọlọ́run tí ń bẹ lọ́kàn wọn, sábà ìmọ̀ títóbi Ọlọ́run gan fúnra rẹ̀, nítorí pé wọ́n mọ̀ pé Ọlọ́run ó lágbára láti lè fìyà fi jẹrú ẹ̀. Báwọn bá ti wá ṣe ń tí ọ̀dà, kò sí ń tó lè kọ̀ fún àwọn Káwọn má rí ìjìyà Ọlọ́run. Láti ibẹ̀ lọ, wọ́n dún mímọ́ ohun tó da. Bó ṣe yẹ kí àlámọ̀rí èmi àti ẹ kó rí nínú ayé òun náà lélẹ́yìí, nítorí wípé ara wa ò lágbára láti gba ìyà sí, àlágbára láti jìyà tọlọ́hun. Dínà ni wípé ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ kí a bẹ̀rù Ọlọ́hun kí a bá lè rí dáadáa gbà lọ́dọ̀ Ọlọ́hun, kí Ọlọ́hun sí ẹnì kọ̀ọ̀kan wa lẹ́ni tí yó bẹ̀rù rẹ̀. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, thumma as-salatu was-salamu al-atamman al-akmalan ala khayri al-khalq sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi al-akhyar wa sallama tasliman kathira. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ salatu fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àti wọn àtàwọn aráalé rẹ̀ àti àwọn sahaba àti gbogbo àwa náà tá wà lórí ìlànà Ànábì wa Muhammad dápẹ́dọ̀ rẹ̀ salat. Ọlọ́run ṣe lérè ń jẹ́ ayé talkiyama fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ọ̀rọ̀ wa èyí tá ń bá ń bọ̀ fúnra wa, òun náà ni ìṣàlàyé hadith èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa níbẹ̀ yìí pé ittaqillaha haythuma kunt, bẹ̀rù Ọlọ́run ní gbogbo àyíká ibi tó bá ń bẹ. Òun náà ni àkórí ọ̀rọ̀ wa èyí tí à ń yànnàná rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Òun náà ni tá ń bára wa sọ̀rọ̀ lé lórí, ìbẹ̀rù Ọlọ́run ní gbogbo àyíká ibi tó bá ń bẹ. Ọ̀ ń bẹ nínú ilé ni, kárí bẹ̀rù Ọlọ́run lára rẹ̀. Ọ̀ ń bẹ níta ni, kárí bẹ̀rù Ọlọ́run lára rẹ̀. Ọ̀ ń bẹ láàrin àwọn ìjọ ni, kárí bẹ̀rù Ọlọ́run lára rẹ̀. Ìwọ nìkan ló ń dágbé ni, kárí ìbẹ̀rù Ọlọ́run lára rẹ̀. Láàrin ìwọ àti fámìlì rẹ̀, kárí ìbẹ̀rù Ọlọ́run lára rẹ̀. Nítorí pé ìbẹ̀rù Ọlọ́run yìí òun ni ó jẹ́ ká lè ṣàṣeyọrí láyé tá ń bẹ yìí. Bẹ́ẹ̀ bákan náà á di ẹnìkan tí ó padà ráàánú gbà lọ́dọ̀ Ọlọ́run nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Ìrọ̀mọ̀yá mi nínú Islam, lára ohun tó lè ràn wá lọ́wọ́, mimma yu'inu ala taqwa, lára ohun tó lè ràn wá lọ́wọ́ tá a fi ní ìbẹ̀rù Ọlọ́run, òun ni istihdar anna Allah ta'ala muttali' ala al-abdi fi sa'iri ahwalihi. Kó máa wà lọ́kàn wa, ká máa gbé wá sínú ọkàn wa ní gbogbo ìgbà wípé gbogbo ohun tó lè wù kí n máa ṣe, Ọlọ́run máa rí mi. Gbogbo ìwà tó lè wù kí n máa hù, Ọlọ́run máa mọ̀. Gbogbo ohun tó lè wù kí n máa ṣe, èyí tó dáa àti èyí tí ò dáa níbẹ̀, Ọlọ́run máa rí mi. Bó bá ti ń wá sínú ọkàn wa bẹ́ẹ̀, a rí wípé a máa jáwọ́ níbi tí ò dáa, a máa tẹnpẹlẹ mọ́ ohun tó dáa láti ṣe. Qala Allahu ta'ala, Ọlọ́run bá tí ọlá rẹ̀ gánbá wá sọ̀rọ̀, Ọlọ́run ní ma yakunu min najwa thalathatin illa huwa rabi'uhum, illa huwa rabi'uhum. Ọlọ́run bá wá sọ̀rọ̀ yìí pé ma yakunu min najwa thalathatin, gbogbo àpérò tó léwu kẹ́ pé kẹ́ jẹ́ mẹ́ta níbẹ̀, ẹ̀yà máa mọ̀ yìí pé Ọlọ́run ló sì kẹrin yín níbẹ̀ o. Ma yakunu min najwa thalathatin illa huwa rabi'uhum. Gbogbo ohun tó léwu kẹ́ ṣe nídàkọ́ńkọ́ ibi tí ẹ bá ń bẹ, gbogbo àmọ̀ràn tó léwu kẹ́ gbà nídàkọ́ńkọ́ ibi tí ẹ bá ń bẹ, bẹ́ẹ̀ bá jẹ́ mẹ́ta, kẹ́yà máa mọ̀ yìí pé Ọlọ́run ló sì kẹrin yín níbẹ̀. Bẹ́ẹ̀ bákan náà ẹ lè jẹ́ márùn-ún láàyè kan léyìí tí ẹ máa gbìmọ̀ràn kan, illa huwa sadisuhum, àyàfi kẹ́ máa mọ̀ yìí pé Ọlọ́run ọba ní ẹnì kẹfà yín níbẹ̀, Ọlọ́run ṣe kẹfà yín níbẹ̀. Ẹ má lérò yìí pé bóyá ẹ̀yin márùn-ún tẹ wà ń bẹ ẹnìkan náà lẹ́ ń bẹ ń bẹ, rárá, Ọlọ́run lẹni tó sì kẹfà yín níbẹ̀. Ọlọ́run wá ní wala adna min dhalika, Kẹ́ ẹ wá kéré sí òǹkà tá a wí yẹn, kẹ́ ẹ jẹ́ méjì, ẹ̀yà máa mọ̀ pé Ọlọ́run ṣe kẹta yín. Ẹyọ kan náà ní yín ní kẹ́ ẹ máa mọ̀ pé Ọlọ́run ló ṣe kejì yín níbẹ̀. Ó ní wala akthara, àbí kẹ́ tiẹ̀ wá pọ̀ ju iye òǹkà tá a wí lọ, kẹ́ ẹ jẹ́ méje, Ọlọ́run ṣe ìkẹjọ yín níbẹ̀. Kẹ́ ẹ jẹ́ mẹ́jọ, Ọlọ́run lẹni tó ṣe kẹsàn yín níbẹ̀. Kẹ́ ẹ jẹ́ mẹ́wàá, Ọlọ́run lẹni tó jẹ́ ẹlẹ́kẹ̀ẹ́kànlá yín níbẹ̀. Kẹ́ ẹ máa mọ̀ yín pé kò sáàyè ibi tí ẹ bá ń bẹ, Ọlọ́run wà pẹ̀lú yín níbẹ̀. Thumma yunabbi'uhum bima amilu yawmal Qiyamah. Lẹ́yìn náà Ọlọ́run yóò padà fún yín nírò. Ẹ̀yin méjì ni tẹ́ ẹ pé bíríkótó lórí àlámọ̀rí kan láti bà tẹnìkan jẹ́, Ọlọ́run yóò padà fún yín nírò lórí rẹ̀, àti lórí ohun tẹ́ ẹ pé àpérò lórí ẹ̀, àti lórí ìbàjẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe, Ọlọ́run yóò fún yín nírò lórí ẹ̀ nígbà tó bá di ọjọ́ àlùkìyàmà. Bẹ́ẹ̀ bá sì jù bẹ́ẹ̀ náà lọ ni, Ọlọ́run mọ̀ ń tẹ́ ń sọ níbẹ̀, Ọlọ́run yóò padà fún yín nírò lórí ẹ̀. Inna Allaha bi kulli shay'in alim. Dáadájú Ọlọ́run ọba gbogbo nǹkan yányán iná lọ́lọ́run ọba mọ̀, kò sí nǹkan kankan èyí tó pamọ́ sọ́lọ́run. Bàbá tí wàá mọ̀ bẹ́ẹ̀, a máa sá fún nǹkan tí ó dáa, a máa sáré lọ síbi ntọ́ da. Wattaqwa, ìbẹ̀rù Ọlọ́run tá a rí, kalimatun, gbólóhùn kan ní, jami'atun li fi'lil wajibat, ó kó ń tí ń jẹ́ ntọ́bájọ́ ọ̀rọ̀ yẹn tọ́lọ́run pa wá láṣẹ rẹ̀, ó kó jọ. Lẹ́yìn tí ń túmọ̀ sí pé ntọ́lọ́run pa wá láṣẹ rẹ̀ a gbọ́dọ̀ ṣe é. Wa tarkil manhiyat, bẹ́ẹ̀ bákan náà tí wọ́n kọ̀ fún wa tá a gbọ́dọ̀ ṣe, a gbọ́dọ̀ gbé e kalẹ̀. Ntọ́lọ́run pa wá láṣẹ rẹ̀ tá a gbọ́dọ̀ ṣe ó pọ̀ dáadáa: ìkírun, ìgbàwẹ̀, ìyọ zàká, ìṣe dáadáa sáwọn èèyàn, ìhùwà tó dáa, ìmẹ́jàmbá àwọn èèyàn. Àwọn ntọ́lọ́run pa wá láṣẹ rẹ̀ pé ká ṣe ó pọ̀. Bẹ́ẹ̀ bákan náà àwọn ntọ́lọ́run kọ̀ fún wa yí pé ká má ṣe ó pọ̀. Lára rẹ̀ náà ni ká má mutí, ká má ṣe ṣìnà, ká má ṣàbòsí àwọn èèyàn, ká má jẹ owó èlé, àti bẹ́ẹ̀ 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 lọ láwọn ìwà tí ó da. Gbogbo ẹ̀ pátá á rí i pé Ọlọ́run kọ̀ fún wa. Gbogbo ohun tí ń jẹ́ ìbẹ̀rù Ọlọ́run á rí i pé ó kó jọ. Qala Umar bin Aziz, Umar bin Abdul Aziz sọ fún wa kí ìyá Ọlọ́run kọ́ mọ́ lọ bá ó ní laysa taqwallahi bi siyamin nahar. Kì í ṣe ń tàn pé ní ìbẹ̀rù Ọlọ́run náà ni pé kẹ́yìn gbààwẹ̀ lọ́sàn-án, wala bi qiyamil layl, àbí kẹ́yìn máa dìde lóru, eléyìí kọ́ là ń pè ní ìbẹ̀rù Ọlọ́run. Àbí ká tiẹ̀ wá sọ yí pé ó pa méjèèjì pọ̀, bí ti ṣe ń dìde lóru tí ń yan náfìlà fọlọ́run, bẹ́ẹ̀ bákan náà ní fi ọ̀sán rẹ̀ fi gbàwẹ̀ fọlọ́run, méjèèjì ní náà ní í ṣe nínú àlámọ̀rí rẹ̀. Àfáà jẹ́ kó yọ wáyé pé Ibn Abdulaziz jẹ́ kó yọ wáyé pé eléyìí kọ́ là ń pè ní ìbẹ̀rù Ọlọ́run. Walakinna taqwallah, ṣùgbọ́n tá ń pè ní ìbẹ̀rù Ọlọ́run, òun náà ni tarku ma harrama Allahu ta'ala, òun ni ká fi ntọ́lọ́run ṣe léèwọ̀, òun ni ká fi kalẹ̀, ńlá ń pè ní ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹni tó bá ti fi ntọ́lọ́run ọ̀fẹ́, ntọ́lọ́run ṣe léèwọ̀, gbogbo ẹni tó bá ti fi kalẹ̀, àwọn náà là lè pè láwọn ẹni tí wọ́n bẹ̀rù Ọlọ́run. Wa ada'a maftarada Allah, bẹ́ẹ̀ bákan náà ntọ́lọ́run wá ṣe lọ́rọ̀ yẹn lé lórí imú wa, ó fi ntọ́lọ́run ṣe léèwọ̀, ó fi kalẹ̀, ó sì ń ṣe ntọ́lọ́run ṣe lọ́rọ̀ yẹn fún àwọn ẹni tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀, àwọn náà làwọn ẹni tá a lè pè lẹ́ni tó níbẹ̀rù Ọlọ́run. Wa qala Talq bin Habib, Talq bin Habib òun náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ eléyìí, òun ni tábì ọ̀kan nínú àwọn tí wọ́n tẹ̀lé àwọn sàhábà ni. Wọ́n jẹ́ kó yẹ pé at-taqwa, ẹni tá à ń pè ní ìbẹ̀rù Ọlọ́run, an ta'mala bi ta'atillah, òun náà ni wípé ó máa tẹ̀lé tọ́lọ́run. Gbogbo ń tó máa ṣe nínú ayé, ó máa ṣe pẹ̀lú wípé òfin tẹ̀lé tọ́lọ́run ni. Gbogbo ń tó bá ti rí pé kò sí ìtẹ̀lé Ọlọ́run níbẹ̀, ó máa fi kalẹ̀. Lápèjúwe, wọn ní kó wá dáwó eégún, ó rí i pé eléyìí kò sí ìlànà tọ́lọ́run níbẹ̀, Ọlọ́run kọ́ ló bí ọ́ léléyìn, Ọlọ́run kọ́ ló tọrọ eléyìí lọ́dọ̀ rẹ, ó gbọ́dọ̀ fi kalẹ̀ ni. Wọ́n fẹ́ kọ́ mọ́sálásí, ó sì lágbára láti dá sí eléyìí, ó rí i pé tó o bá ṣe òfin tẹ̀lé tọ́lọ́run ni. Àwọn ọmọ òrukàn, wọ́n ní adáwó ká fi tọ́jú wọn, bá ọ bá dárú owó bẹ́ẹ̀, ó rí i pé òfin tẹ̀lé tọ́lọ́run ni. Àwọn ẹni tára wọn ọ̀yá, wọn ní adáwó ká fi ṣèwòsàn fún wọn, bá ọ bá ti ń ṣe léyìí, ó rí wípé òfin tẹ̀lé tọ́lọ́run ni. Àwọn ẹni tí wọ́n jẹ́ opó tọkọ ti kú fún, tí wọn ò sẹ́nìkan tí ń tọ́jú wọn, Wọ́n ní adáwójọ kákó lọ fún wọn kí wọ́n bá lè máa róúnjẹ jẹ. Bá ọba ṣe léyìí, òfin tẹ̀lé tọ́lọ́run ni. Ṣùgbọ́n gbogbo àwọn ìlànà tó kù tó ọba ń ṣe, ó rí wípé Ọlọ́run kọ́ ló béèrè lọ́dọ̀ rẹ, Ọlọ́run kọ́ ló tọrọ rẹ̀ lọ́dọ̀ rẹ, Olúwa rẹ̀ yóò sì padà jìyà lórí ẹ̀ nígbà tó bá di ọjọ́ alkiyama. Àwa ni nígbà tó ọba ṣàìdá, ó ní láti máa fi dáadáa fi pẹ̀lú ẹlẹ́ẹ̀kan náà. Àfáàní kí ni dáadáa tá à ń wí níbí? Òun náà ni sọ́lá. Àwọn máa kírun ọ̀rọ̀ yẹn kò ní máa bọ́ máa lọ́wọ́. Sọ́lá, àwọn máa kírun àwọn nawafil, àwọn náfìlà láàrin òru tọ̀sán, àwọn máa kí gbogbo àwọn eléyìí, á rí i pé dáadáa ni. Sàdákà, àwọn máa ṣe sàrà, istighfar, àwọn máa tọrọ àforíjì àti bẹ́ẹ̀ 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 lọ lára àwọn dáadáa léyìí tó jẹ́ pé o gbọ́dọ̀ máa ṣe nígbà tó bá ti rí wípé ọmọ ti ṣàìdá sí nkíyà Ọlọ́run. Àwọn dáadáa yìí náà lọ́ọ́ máa ṣe léyìí tó jẹ́ pé náà ni wọ́n máa parẹ́ àìdá tó sí yẹn. Wal murad, wọn ní tí a gbàlérò yìí pé dáadáa yìí ó máa parẹ́, òun náà ni wípé yóò máa pa àwọn ipa tí àìdá tó ṣe ní tó bá ti fi kalẹ̀ tẹ́lẹ̀, dáadáa tó bá ń ṣe ní yóò máa parẹ́, kò wá ní lórí pamọ́. Á parẹ́ kúrò nínú ọkàn rẹ, àbí ká parẹ́ kúrò láàyè ibi tá a ti kọ́ sí pé lágbájá ó hùwà tí ó dáa lásìkò báyìí lọ́jọ́ báyìí, dáadáa tó bá ń ṣe á padà fi parẹ́ kúrò nínú ibi tá a kọ́ sí pé ò láìdáa kankan èyí tó ṣe. Eléyìí náà ní àdéhùn tọ́lọ́hun onífẹ̀lẹ́hasanat yudhibna sayyi'at, dáadáa tá a rí yẹn a máa gbé gbogbo ohun tí ó bá dáa ẹ máa parẹ́ ni, kò ní jẹ́ kó lórí pa. Àwa ni wa khaliqin nas ay amiluhum wa ashiruhum bi khulq, bá wọn lò pẹ̀lú ìwà tó dáa, bá wọn lò pẹ̀lú ìwà tó fanimára. Talaqatul wajh, ìtújúká, má máa fajúro. Gbogbo eléyìí a rí i pé lára ìwà tó dáa ni, ìbáyàn lò níbàálò tó dáa ni. Wa badhil ma'ruf, bẹ́ẹ̀ bákan náà ìmọ̀ náwó fáwọn èèyàn, ìṣe dáadáa sáwọn èèyàn, ìpè àwọn èèyàn ṣàkíyèsí ìlànà tó dáa. Gbogbo eléyìí a rí i pé lára pé èèyàn bá èèyàn ṣe pẹ̀lú dáadáa ni. Wa kaffa adha, bẹ́ẹ̀ bákan náà bọ́ bá rí i pé ṣùtá fẹ́ kẹ́ nìkan, wọ́n gbìyànjú láti gbé ṣùtáàní kúrò fún, má jẹ́ kí ṣùtáàní kó bá ẹni tọ̀hún. Gbogbo eléyìí a rí i pé lára ìbá àwọn èèyàn lò pẹ̀lú dáadáa ni. Wọ́n ní fa in fa'ala dhalika, bí bá ti ń ṣe àwọn eléyìí, yurja lahu fi dunya al-falah, a rí i pé irú ẹni bẹ́ẹ̀, ẹni tá a máa rí wípé yóò ní àṣeyọrí tó dáa, ìgbádùn tó dáa nínú ayé, yóò jèrè láyé, bẹ́ẹ̀ bákan náà yóò jèrè nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Qala an-nabiyyu sallallahu alayhi wa sallam, anabi tí ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run bẹ fún jẹ́ kó yé wa nínú hadisi tí Abi Huraira tó gbà wá. Anabi ní akmalul mu'minina imanan ahsanuhum khulqa. Anabi ní ẹni tí ìmánì rẹ̀ fi pé jù, òun náà lẹni tó jẹ́ pé ìwà rẹ̀ fi dáa jù, òun náà lẹni tí ìmánì rẹ̀ fi pé. Léyìí tí ń túmọ̀ sí pé Ìsìláàmù tá ń bẹ nínú rẹ̀ yìí kì í ṣe pé bóyá mo ti ń kírun, mo ti ń gbàwẹ̀, mo ti ń yọ zàká, kíwà rẹ̀ wá burú sáwọn èèyàn, àbí kó wá lu àwọn èèyàn nílò tí ó dáa kó bò wọ́n sí. Gbogbo eléyìí á rí pé tí ó dáa ni. Torí pé àwọn sàhábà jẹ́ kó yé ànábì nípa arábìnrin kan tó jẹ́ pé ń kírun, ń gbàwẹ̀, ń ṣe dáadáa, ṣùgbọ́n ìwà rẹ̀ ò dáa sáwọn èèyàn. Ànábì ní ẹni iná ni. Léyìí tí ń túmọ̀ sí wípé a gbọ́dọ̀ níwà, a gbọ́dọ̀ mú ìwà mẹ́ẹ̀sìn wa. A gbọ́dọ̀ sọ wípé bóyá bá a bá ti lẹ́sìn kò sí ní tá a fẹ́ fìwà ṣe. Méjèèjì ni Ọlọ́run tọrọ lọ́dọ̀ wa. Bá a bá lẹ́sìn, a gbọ́dọ̀ fìwà kún. Ẹ̀yàn ò sì gbọ́dọ̀ níwà nìkan kó wá sọ wípé ìgbà tóun ti níwà ni kì í ṣe dandan ni kóun lẹ́sìn. Bá a bá sọ eléyìí, ẹni tó fi níwà jù ní gbogbo àgbáyé iná ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tóun ti bẹ́ẹ̀ náà ànábì fèsì kún. Eléyìí yóò máa jẹ́ ìsì ọ̀rọ̀ fún gbogbo àwọn ẹni tí wọ́n ń sọ pé a nkúkú pààyàn, ìwà mi dá, inú mi mọ́. Lóòótọ́ ni ìwà rẹ̀ dá, ọ pààyàn, inú rẹ̀ mọ́, Ṣùgbọ́n ò fi ẹ̀sìn fi pẹ̀lú ẹ, gbogbo ìwà tó onítọ́ da yìí náà, ayé ló ti gbẹ̀san ẹ̀. Bó bá jẹ́ mùsùlùmí, bó bá dàlù kìyàmọ̀, lẹ́sàn kan tó fẹ́ gbà àyàfi tó bá fẹ̀sìn kún. Bẹ́ẹ̀ bákan náà nínú hadith Aisha radiyallahu ta'ala anha qalat, Aisha ní sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam yaqul, mo gbọ́ tí Annabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kọ́mọ ọlọ́ba, sọ yìí pé innal mu'mina la yudriku bi husni khulqihi darajata as-sa'im al-qa'im. Dáadájú mùmìnì tẹ́ rí ni yá máa padà rí látara ìwà tó dáa tí bá ń hù, yá máa padà ní ipò àwọn ẹni tí wọ́n ń kírun láàrin òru, bẹ́ẹ̀ bákan náà àwọn ẹni tí wọ́n ń fi ọ̀sán àwọn fi gbàwẹ̀. Yẹn ní pé ipò tí wọ́n bá ní lọ́dọ̀ Ọlọ́run, àwọn ẹni tí wọ́n yan náfìlà láàrin òru, ipò tí wọ́n bá ní lọ́dọ̀ Ọlọ́run, àbáwọn ẹni tí wọ́n ń fi ọ̀sán àwọn fi gbàwẹ̀, ipò tí wọ́n bá ní lọ́dọ̀ Ọlọ́run náà lẹni tó bá níwà tó dáa tó jẹ́ mùmíní, irú ipò yẹn gẹ́lẹ́ náà lòun náà fẹ́ ní lọ́dọ̀ Ọlọ́run. Bí a bá wo lára àwọn àǹfààní èyí tá a rí nínú hadisi yìí, a rí i pé al-amru bi taqwallah, a rí i pé hadisi yìí ń pa wá láṣẹ ìbẹ̀rù Ọlọ́run. Ẹ sì rí ìbẹ̀rù Ọlọ́run yìí, wa hiya wasiyyatullahi li jami'i khalqihi, eléyìí náà ni àsọ́ọ̀lẹ̀ tọ́lọ́run sọ fún gbogbo àwa tá a jẹ́ dà rẹ̀. Qala ta'ala, Ọlọ́run sọ fún wa nínú al-Qur'an, Ọlọ́run ní walaqad wassayna alladhina utul kitaba min qablikum wa iyyakum an ittaqullah wa in takfuru fa inna lillahi ma fi samawati wa ma fi al-ard wa kana Allahu ghaniyan hamida. Ọlọ́run ni a ti sọ́lá sọ́ọ́lẹ̀ fáwọn ẹni tá a ti fún ní tírà síwájú yín. Bẹ́ẹ̀ bákan náà sọ́lá sọ́ọ́lẹ̀ fún ẹ̀yin náà bákan náà an ittaqullah, ìpè ẹ̀bẹ̀rù Ọlọ́run o, wa in takfuru, bẹ́ẹ̀ bá ṣàìmoore sáwọ́ Ọlọ́run, fa inna lillahi ma fi samawati wa ma fi al-ard. Ẹlẹ́mọ̀ yìí pé n ti ń bẹ ní sámà àti ilẹ̀ tọ́lọ́run ni o, wa kana Allahu ghaniyan hamida. Dáadájú Ọlọ́run ọba ọba ọlọ́rọ̀ ni, ọba ọlọ́rọ̀ lọ́lọ́run. Ìdán ẹni láti mọ̀ wípé ìbẹ̀rù Ọlọ́run yìí àsọ́ọ̀lẹ̀ ni tọ́lọ́run ti sọ kalẹ̀ fáwọn ẹni tí wọ́n ti ṣíwájú wa, bẹ́ẹ̀ bákan náà Ọlọ́run sọ kalẹ̀ fún àwa náà pé a ní láti bẹ̀rù Ọlọ́run. Lára àǹfààní bákan náà, alhassu ala fi'li ta'at wajtinabi almanhiyat. A ní láti ó ṣe wá lójú kòkòrò lọ síbi ìtẹ̀lé tọ́lọ́run. Hadisi yìí ṣe wá lójú kòkòrò lọ síbi ìtẹ̀lé tọ́lọ́run àti ìjìnà sí gbogbo ntọ́lọ́run bá kọ̀ fún wa yẹ́nyẹ́. Hadisi yìí ṣe wá lójú kòkòrò lọ síbẹ̀. Ọlọ́run sọ fún wa nínú alukur'an, inna Allah, dáadájú Ọlọ́run ọba ọba tí ọlá rẹ̀ ga, ya'muru bil adil, Ọlọ́run pa wá láṣẹ déédéé. Ọlọ́run ni a má ṣàbòsí, ká ṣe déédéé láàrin àwọn èèyàn, ká ṣe déédéé láwùjọ bí tá a bá ń bẹ, ká má bo àwọn èèyàn sí o. Wal ihsan, bẹ́ẹ̀ bákan náà ká ṣe dáadáa fún àwọn èèyàn, àwa náà ká ṣe dáadáa fórí ara wa, torí pé dáadáa tó bá ṣe fún àwọn èèyàn, àwọn èèyàn padà fi ròyìn rẹ níjọ́ tó bá sí láyé mọ́. A sì máa jẹ́rìí ara wa lórílẹ̀, ẹ̀dá lolùjẹ́rìí ẹ̀dá ẹlẹgbẹ́ rẹ̀ lórílẹ̀. Dáadáa tó bá ṣe fún àwọn èèyàn, àwọn èèyàn sọ nípa rẹ nígbà tó bá sí láyé mọ́. Èyí tó bá ṣe fún ara rẹ yá máa wà lákọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, lẹ́yìn tó jẹ́ pé náà lọ́lọ́run yóò fi ṣèṣirò iṣẹ́ fún wa nígbà tó bá di ọjọ́ alkiyama. Wa ita'i dhil qurba, bẹ́ẹ̀ bákan náà ká ṣe dáadáa sáwọn èyí tí wọ́n bá jẹ́ fámìlì wa. Ó bá ń bẹ lọ́dọ̀ ọmọ, ká náwó fún wọn. Gbogbo àwọn ọ̀nà tí ń bẹ lọ́dọ̀ wa tá a rí pé wọ́n lè tara rẹ̀ fi ṣoríire, ká tọ́ wọn síbẹ̀. Wa yanha anil fahsha'i wal munkar wal baghi, Ọlọ́run wá kọ̀ níbi gbogbo ohun tí ń jẹ́ ìran ìbàjẹ́ àti ń ta kórìíra tọkàn fẹ́. Bẹ́ẹ̀ bákan náà gbogbo ohun tí ń jẹ́ ìtayọ àlà àti àbòsí, àrípọ́ ló ń kọ̀ fún wa nípa rẹ̀, a ní láti jìnnà sí. Ya'idhukum la'allakum tadhakkarun, eléyìí ni wáàsí látọ̀dọ̀ Ọlọ́run kẹ́ ẹ̀ bá lè jẹ́ nìkan lẹ́ni tí ó máa rántí Ọlọ́run. Lára àǹfààní bákan náà tá a rí nínú hadisi yìí, Òun náà ni wípé alhassanatu yudhibna sayyi'at. Dáadáa tẹ́yàn bá ń ṣe, ìrun tẹ́yàn bá ń kí níkẹyìn ìgbà tó lùwà rẹ̀ bá ṣàìdá, tó bòyàn sí, àbó bóra rẹ̀ sí, àbó tiẹ̀ kírun sásìkò, dáadáa tó bá ń ṣe níkẹyìn náà, tó sì dún mímọ́ ìmọ̀ kírun sásìkò, tó sì pẹ̀yìndà kúrò níbi ìmọ̀ ṣàbòsí àwọn èèyàn, tó wá jẹ́ pé dáadáa nìkan náà ló ń ṣe nígbà náà, dáadáa yìí yudhibna sayyi'at, yàá máa parẹ́ gbogbo ohun tí ń já ìdá èyí tó bá ṣe, yàá máa mú un lọ, kò ní jẹ́ olórí pamọ́. Qala ta'ala, Ọlọ́run bàbá tí ọlá rẹ̀ ga, ó ní wa akimi salata tarafay nahari wa zulafan mina al-layli innal hasanati yudhibna sayyi'ati dhalika dhikra lidhakirin. Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga sọ fún wa nínú al-Qur'an, Ọlọ́run ní akimi salat, ẹ máa kírun sásìkò rẹ̀, lẹ́ni tí ó sì máa ṣàkíyèsí àwọn orígun òrun ni àti àwọn májẹ̀mú rẹ̀. Ẹ máa kírun tarafay nahar, ìrun àyílà alásàrì ẹ kí fọ́lọ́hun. Bẹ́ẹ̀ bákan náà àsùbá àti bẹ́ẹ̀nbẹ́ẹ̀ náà ẹ kí fọ́lọ́hun. Gbogbo àwọn ìrun wákàtí márààrún, ẹ má jẹ́ kí ìkan máa bọ́ lọ́wọ́ yín nínú ẹ̀. Ṣùgbọ́n àwa mùsùlùmí tòní, ibi tá a bàjẹ́ dé, a rí i pé a pàtàkì iṣẹ́ wa jùrún lọ. Bàbá wa ń ṣiṣẹ́ lọ́wọ́ tí wọ́n bá ń pèrun, a fẹ́ láti parí iṣẹ́ tá à ń ṣe nìna ṣáájú ká tó lọ jọ́lọ̀ nípè. Léyìí tó sì jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí n ta ríkà níbi ọ̀rọ̀ ànábì náà ní pé tánàbí bá ń bá àwọn aráalé rẹ̀ dáwẹ́kẹ̀, tí ń bá àwọn aráalé rẹ̀ nẹjú, tí ń bá àwọn aráalé rẹ̀ ṣeré, bánàbí bá ilé gbọ́ Allahu akbar, Allahu akbar, tí wọ́n ń pèrún báyìí, wọ́n ní ojú ànábì apọ́n ni bí ìgbà yìí pé wọn àti àwọn aráalé rẹ̀ ń jà, wọ́n fẹ́ lọ jẹ́ pé Ọlọ́run ọba rẹ̀. Ìrún ẹ̀ làwọn ń gbọ́ lẹ́nìí lápẹ́ ń tàn sí agbọ́dọ̀ ṣe é ná ṣáájú ká tó lọ kírun fọlọ́hun. Bí ìgbà yìí pé àwọn ẹni tó jẹ́ pé àyè dè lọ́dọ̀ wọn, àwọn ẹni tí wọ́n ráàyè, bí ìgbà yìí pé àwọn ẹni kí wọ́n lọ jẹ́ pé Ọlọ́run nígbà tí wọ́n bá kọ́kọ́ ń pèrún. Léyìí tó sì jẹ́ pé àtẹni tí ń ṣe nǹkan kan lọ́wọ́, àtẹni tí ò ṣe nǹkan kan, bàbá ṣe àyà ó pàtàyà yìí fi wáyé. Àní Ibn Mas'ud, látọ̀dọ̀ Ibn Mas'ud, qal, ó sọ yìí pé anna rajulan asaba min imra'atin qubla. Ó ní pé arákùnrin kan ó kíìsì fún arábìnrin kan, arákùnrin kan kíìsì fún arábìnrin kan, léyìí tó jẹ́ pé arábìnrin yẹn kìí ṣe lẹ́tọ̀ọ́ ẹ̀. Fa'ata nabiyya sallallahu alayhi wa sallam fa akhbarahu. Arákùnrin bá wà lọ bá Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àwa lọ ṣàlàyé fún Annabi wa Muhammad in tó ṣe. Òun ṣe èṣì kíìsì fún arábìnrin kan tí ìṣẹ̀lẹ̀ tọ̀ òun. Ka'annahu yas'al an kafaratiha. Bí ìgbà yìí pé arákùnrin ń bi annabi léèrè yìí pé kí ni tó ń fẹ́ fi tánà in tó ń kó sí yẹn, kí ni tó ń fẹ́ fi tánà rẹ̀, kí ni tó gbà ń kalẹ̀ níbi ìjìyà Ọlọ́run fún tó ń ṣe ni. Fa anzalallah, lọ́lọ́run fi sọ áyà yìí kalẹ̀ wípé akimi salata tarafay nahari wa zulafa min al-layli innal hasanat yudhibna as-sayyi'at dhalika dhikra lidh-dhakirin. Ànábì ní ọmọ kírun ni o, ọmọ kí wákàtí márààrún rẹ̀ yọ ọmọ pé ìkan ò ní dín bẹ́ẹ̀, ó tún máa jí láàrin òru, ọmọ múnáfìlà wáyé. Bọ́bá tí ń ṣe eléyìí ń tó lọ sí ẹnì yá máa jẹ́ ìpa ẹ̀ṣẹ̀ rẹ̀ fún tó ṣe. Ó sì kíìsì fóbìnrin kan tí ìṣẹ̀lẹ̀ tọ́ ẹ̀. Àwa lọ bá nábì láti béèrè kí ni tó máa jẹ́ ìtanràn fóun níbi ẹ̀ṣẹ̀ tó ń gbà yẹn. Káwá wo àkẹ́yìnmẹ́yẹ ọ̀nà táwa ń gbà dẹ́ṣẹ̀ lónìí.
Léyìí tó jẹ́ pé ọkọ lórí ẹ̀ àṣà fún Ọlọ́run fẹ́, torí pé ọmọ yìí pé Ọlọ́run lọ́ba tó lè jẹ òun níyà. Àmọ́ káwá ṣe tí ọ̀dà káwá fọkàn balẹ̀ lórí ẹ̀ bí ìgbà téèyàn ń fọkàn balẹ̀ sí ìyà Ọlọ́run ọba ni, ìyà Ọlọ́run sì ní èyí tí ò ṣe jẹ ni o. At-targhibu fi husn al-khuluq, lára àǹfààní tá a rí nínú hadith bákan náà, òun náà ni ìṣe wá lójú kòkòrò lọ síbi ìwà tó dáa. A gbọ́dọ̀ bá ìwà tó dáa lọ́dọ̀ ẹni tó bá jẹ́ mùsùlùmí. A gbọ́dọ̀ rí mùsùlùmí lẹ́ni tí ó máa jàǹbá àwọn èèyàn. A gbọ́dọ̀ bá mùsùlùmí lẹ́ni tí ó sọ fún àwọn èèyàn yìí pé ẹ dúró mò ń bọ̀, ká máa wá retí rẹ̀ ká má rí. Mùsùlùmí a gbọ́dọ̀ ṣàdéhùn pẹ̀lú èèyàn kó wá jàǹbá àdéhùn ni, a gbọ́dọ̀ bá mùsùlùmí ń bẹ̀. Mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ nìkan èyí tó jẹ́ pé ó gbọ́dọ̀ pàtàkì àwọn èèyàn àti ìbálò àwọn èèyàn, kó má lo àwọn èèyàn nílò wípé kí lè já mọ́. Ìdán a gbọ́dọ̀ lo àwọn èèyàn pẹ̀lú ìwà tó dáa. Ara àǹfààní rẹ̀ nínú hadisi yìí. Wa bayanu annahu asqal ma yuda'u fi mizan al-abdi al-mu'min yawm al-qiyamah. Bẹ́ẹ̀ bákan náà wọ́n ń jẹ́ kó yé wa nínú hadisi yìí pé àṣẹ tó lè jẹ́ kí òṣùwọ̀n iṣẹ́ dáadáa wa kó tẹ̀wọ̀n lálùkìyàmà, òun náà ni ìwà tó dáa. Ìwà tá a bá hù tó dáa, èyí náà ni ó jẹ́ kó òṣùwọ̀n iṣẹ́ dáadáa wa kó tẹ̀wọ̀n lálùkìyàmà. Bàbá dẹ̀ wo Alukur'ani ní faman thaqulat mawazinuhu, gbogbo ẹni tó ṣùwọ̀n dáadáa rẹ̀ bá tẹ̀wọ̀n lálùkìyàmà, fahuwa fi 'ishatin radiya, òun náà lẹni tí ó máa bẹ nínú ìṣẹ̀mí léyìí tó jẹ́ pé inú rẹ̀ yóò máa dùn, yóò yọ́nú sí i, pé yóò yọ́nú sí ìkẹ́ tọ́lọ́run ṣe fún àtòrí tọ́lọ́run ṣe fún. Wa amma man khaffat mawazinuhu, ṣùgbọ́n ẹni tí òṣùwọ̀n iṣẹ́ dáadáa rẹ̀ tó jẹ́ pé òun ní ọ̀tẹ̀wọ̀n, ó kéré jọjọ, ó fúyẹ́, fa ummuhu hawiya, irú àwọn ẹni bẹ́ẹ̀ inú náà lọ̀rọ̀ ọmọ yóò padà já sí. Ìdán ká ṣojú kòkòrò láti hùwà tó dáa nítorí kí òṣùwọ̀n iṣẹ́ olóore wa kó bá lè tẹ̀wọ̀n nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Ìrọ̀ ọ̀yá mi nínú Islam, ìbá yìí tí a gbọ́ yìí, Ọlọ́run jẹ́ kí ó ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní àǹfààní. Ká níbẹ̀rù Ọlọ́run ní gbogbo àyíká ibi tá a bá ń bẹ. Ká má sọ ipá àyè ibi tí mo wà yìí kò sẹ́nìkan tó rí mi, kò síbi kíbi tó lè kọ́ ọmọ bẹ láyé yìí, kò sì sáàyè náà, kò sí inú ìgbà náà kọ́ya máa mọ̀ yìí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ o. Bọ́ bá ti mọ̀ bẹ́ẹ̀, ó yẹ kó o jìnnà sí ti ọ̀dá, kó o sì tẹra mọ́ ohun tí ọ̀dá. Kí Ọlọ́run bá dákun kó sí ẹnì kọ̀ọ̀kan wa lẹ́ni tí ó ní ìbẹ̀rù rẹ̀. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.